Otasansan rédíò and TV.
Ọdún èyí kò ní jẹ́ òpin o, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kérésìmesì ọdún dé, ọdún olówó. Kérésìmesì ọdún dé, ọdún ọlọ́mọ. Kérésìmesì ọdún dé, ọdún àlàáfíà. Kérésìmesì àlàáfíà, owó, ọmọ kò ní wọ́n wa o láṣẹ ọdún.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnajú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. A kí gbogbo ẹ̀yin èèyàn wa pátá, ẹ̀yin lólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń subscribe, ẹ̀yin tẹ́ ń bá ní share rẹ̀, ẹ̀yin tẹ́ ń like fídíò wa, àtẹ̀yin tẹ́ ń comment pátápátá ní gbogbo pages wa. Òní a kí yín o. Facebook, Twitter, Instagram, WhatsApp, YouTube and any other platform tí ẹ bá ti ń wò wá, tẹ̀dẹ̀ tí ń gbọ́ wá. A kí yín o pé a kú ọdún, a kú ìyèdún, ọbẹ̀ Èdùmàrè yóò jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo wá fẹ́ jẹ́ kí ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ọjọ́ ìbí Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ tí ìbí Jésù, ẹ̀kọ́ tó kọ́ wa, ẹ jẹ́ ká mú lò. Ìbí Jésù ó kọ́ wa ní ẹ̀kọ́ púpọ̀, pàápàá jùlọ ìfẹ́. Bíbí Jésù ó kọ́ wa pé ká nífẹ̀ẹ́ ara wa, torí pé ìfẹ́ bíbí tí wọ́n bí Jésù, wọ́n bí fún ìgbàlà àwọn tí wọ́n bá tẹ̀lé, tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn rẹ̀, òní wọ́n bí Jésù fún. Jésù dẹ̀ fi ìfẹ́ hàn sí gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ pátá nígbà tí àwọn tó wà láyé lásìkò rẹ̀ àti àwọn generation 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 tí yóò tún máa tẹ̀lé, òní Jésù ló fìfẹ́ hàn sí, torí pé Jésù náà ó kú fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni, fún ẹ̀ṣẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀ òní Jésù ló kú fún. Fún díẹ̀ yìí, téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn ni èèyàn lè kú fún yẹn o. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn dénúdénú, dọ́kàndọ́kàn, òun náà ni ó lè fi ẹ̀mí rẹ̀ sílẹ̀ fún yàn. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ tí kò lábàwọ́n, ìfẹ́ tí kò sí iyèméjì níbẹ̀, òun náà ni Jésù ní fún àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí àwọn tó bá wà lágbègbè wa, kíyàwó kó fìfẹ́ hàn sọ́kọ, kọ́kọ kó fìfẹ́ hàn sí aya, kí àwọn òbí kán fìfẹ́ hàn sọ́mọ, kọ́mọ náà kó fìfẹ́ hàn sí àwọn òbí rẹ̀, kí ayálégbé kó fìfẹ́ hàn sí ẹni tó nílé, kẹ́ni tó nílé náà kó ní fìfẹ́ hàn sí ayálégbé rẹ̀, kọ́gàá kó ìfẹ́ hàn sọmọṣẹ́, kọ́mọṣẹ́ kó ìfẹ́ hàn sọ́gàá, kólórí kó ìfẹ́ hàn sí ọmọlẹ́yìn, káwọn ọmọlẹ́yìn náà kán ìfẹ́ hàn sí olórí, kí ààrẹ orílẹ̀-èdè kó ìfẹ́ hàn sí àwọn tí ó ń ṣèjọba lé lórí, kí àwọn tí olórí ṣèjọba lé lórí náà káwọn náà kán ìfẹ́ hàn sí olórí orílẹ̀-èdè nípínlẹ̀, níjọba ìbílẹ̀ àti káàkiri, kí ìfẹ́ kó máa jọba, kí ìdàgbàsókè, ìlọsíwájú, oríire kó lè máa wà lórílẹ̀-èdè wa. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ o nínú bíbí Jésù gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ọdún Kérésìmesì ní ọdún yìí 2024. Mo sì gbà ládùúrà wípé Ọlọ́run ọba ò ní fi wá sílẹ̀ o. Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀. Gbogbo àwa tá a ṣe ọdún èyí, òun náà láti ṣe tọdún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ohun rere yóò mọ lékún nínú ayé wa o. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́ ìpín mi àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa lágbára Ọlọ́run. Ọdún 2024 yóò jẹ́ ọdún ìdùnnú fún wa, yóò jẹ́ ọdún ire fún wa, yóò jẹ́ ọdún àlàáfíà, yóò jẹ́ ọdún ìrántí sí rere láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run. Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀, yóò mọ wà pẹ̀lú wa o.
Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́ ìpín wa nínú ọdún tuntun o, kò ní jẹ́ ìpín gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá láṣẹ Èdùmàrè. A kí yín o, a kú ọdún, a kú ìyèdún, a kí yín láti iléeṣẹ́ Otasansan Rédíò TV Yorùbá. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá. Gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti ìbẹ̀rẹ̀ ọdún 2023 títí di àsìkò yìí, òun náà ni a kí o. A fún yín ní owó, a fún yín ní nǹkan kankan pé bóyá pín tá a gbé fún yín rèé tí ẹ fi ń wò wá, tẹ́ ẹ fi ń gbọ́ wá. Ẹ mọ̀ọ́mọ̀ nífẹ̀ẹ́ wa ni. Ọba Èdùmàrè kò ní fi yín sílẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe fi wá sílẹ̀ lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá, ọba dẹ́dàá kò ní fi yín sílẹ̀ o, yóò túnbọ̀ mọ́ wà pẹ̀lú yín ni o. Gbogbo tí ó ń jẹ́ bí ẹ̀dùn ọkàn tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Olúwa, ọba yóò ṣe fún yín o. Ọlọ́run yóò ṣe fún yín láìpẹ́ láì jìnnà. Ìdùnnú kò ní fi lé yín sílẹ̀, ìdùnnú kò ní fi ayé yín sílẹ̀, ìdùnnú kò ní fi ẹbí yín sílẹ̀, ìdùnnú kò ní fi iṣẹ́ yín sílẹ̀, ìdùnnú kò ní fi ọ̀nà yín sílẹ̀ lágbára Ọlọ́run ní orúkọ Olúwa àdẹ́dàá. Gbogbo tí ó wá jẹ́ bí ẹ̀dùn ọkàn, tó jẹ́ bí ẹ̀dùn ọkàn tá à ń bẹ Ọlọ́run lé lórí pé kó bá Ọlọ́run kó bá ní mú kúrò, kó bá ní sọ́ dìdùnnú, ọba Ọlọ́run yóò bá ní sọ́ dìdùnnú. Gbogbo tó ń bà wá nú jẹ́ nínú ilé wa, nínú ẹbí wa, nínú ayé wa, nínú iṣẹ́ wa, lójú ọ̀nà wa, ọba dẹ́dàá Ọlọ́run ọba yóò bá ní parẹ́, yóò bá ní sọ́ dìdùnnú, yóò bá ní sọ́ dìdùnnú, yóò bá ní sọ́ dìdùnnú. Ìdùnnú ayérayé tí kò ní tán, ìdùnnú ayérayé tí kò ní lópin, Ọlọ́run yóò fún wa o, yóò jẹ́ kí ó tọ́ sí wa, yóò fi sí ọ̀kan wa, yóò fi sí ọ̀nà wa, yóò fi ṣe ìpín wa o. A kí yín, a kú ọdún, a kú ìyèdún, a mọ rírì yín o, torí pé ẹ wà ń bẹ̀, òun náà ni àwa náà fi ń wá, la fi ń dábí ẹdun, la fi ń rọ̀ bí òwò. Tí ò bá sẹ́yìn kò lè sá wa, torí pé ẹ̀ ń wò wá, òun náà ni ó ń fún wa ní ìwúrí tí a fi ń tẹ̀síwájú, tí a fi ń wá lóòrèkóòrè. Àwa bẹ̀ yín, ẹ má fi wá sílẹ̀, ọba Èdùmàrè kò ní fi yín sílẹ̀. Ẹ túbọ̀ mọ bá ní wo àwọn programs wa tí à ń mú wá fún yín. Kẹ́ ẹ bá dé ń bẹ bá ṣe ń wò ó, ẹ má bá ní share rẹ̀, ẹ má bá ní like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ mọ comment, kẹ́ ẹ dẹ̀ mọ jẹ́ kí á mọ̀, torí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, òun náà ni ó máa jẹ́ bí ìwúrí fún wa. Yóò dẹ̀ jẹ́ ká máa tẹ̀síwájú, yóò jẹ́ káwa náà ká lè máa tún máa wá gbogbo ọ̀nà láti máa tẹ̀síwájú, láti máa mú tuntun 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 wá fún yín. A kí yín o, tá a bá ní ká máa dárúkọ, orúkọ pọ̀, tí ó sì ṣe ká máa rántí gbogbo orúkọ, kó má wàá jẹ́ bí ìkùnsínú. Gbogbo yín náà la kí o, a dúpẹ́, a nífẹ̀ẹ́ yín gan, a mọ rírì yín o, ẹ ṣé o, a mọ rírì yín o, torí pé tí ò bá sẹ́yìn, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, kò lè sá wa o. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, òun náà ni ó jẹ́ kí ẹ wà pẹ̀lú wa. Àlówó kan tí a pín tá a gbé fún yín, kì í ṣe pé bóyá a ra dátà fún yín, owó yín náà lẹ fi ń ra dátà tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń bá ní share rẹ̀, tẹ́ fi ń comment. Kí wàá là ní kí yín fún o, a mọ rírì yín o, a dúpẹ́ gan. Kì í dẹ̀ ṣe Otasansan Rédíò TV Yorùbá nìkan ń ló wà ní orí Facebook, kì í sóò nìkan ló wà lórí Twitter, kì í sóò nìkan ló wà lórí Instagram, kì í sóò nìkan ló wà lórí WhatsApp, kì í sóò nìkan ló wà lórí YouTube. Ẹ kàn nífẹ̀ẹ́ wa lẹ fi yàn wá láàyò, lẹ fi dúró tì wá. A kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń comment, tẹ́ ẹ máa fi messages, tẹ́ ẹ máa fi ránṣẹ́ sí wa ní WhatsApp, gbogbo yín la kí o, a mọ rírì yín, a mọ rírì yín, a mọ rírì yín o. Ẹ ṣé, a dúpẹ́ gan. Ọpẹ́ àdáàdá tán, òun náà ni eléyìí tí à ń ṣe yìí. Ojoojúmọ́ òun náà ni a máa dúpẹ́ fún yín torí pé ẹ wà pẹ̀lú wa. Ẹ̀yin lẹ jẹ́ bí fuel, ẹ̀yin lẹ jẹ́ bí epo tí à ń lò, tí a fi ń tẹ̀síwájú. Torí pé tí ò bá sẹ́yìn, a ní lè tẹ̀síwájú, torí pé àwọn ní àpá kú tún ṣe, wọn kú ní wò, wọn kú ní gbọ́. Ṣùgbọ́n torí pé ẹ̀ ń wò wá, torí pé ẹ̀ ń gbọ́ wa, òun ló wá jẹ́ káwọn náà mọ̀ wípé ah, kí la tún fẹ́ ṣe tó jẹ́ tuntun, kí la tún fẹ́ mú wá tó jẹ́ tuntun, la fi ń tẹ̀síwájú. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ má gbàgbé o, ẹ má bá ní share rẹ̀, ẹ má bá ní subscribe, ẹ má bá ní like àwọn videos wa, àwọn programs wa, kẹ́ dẹ̀ má bá ní comment, kẹ́ dẹ̀ má bá ní share rẹ̀ kó lè mọ káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o, àdúpẹ́. Ọdún èyí kò ní jẹ́ òpin o, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kérésìmesì ọdún dé, ọdún olówó. Kérésìmesì ọdún dé, ọdún ọlọ́mọ. Kérésìmesì ọdún dé, ọdún àlàáfíà. Kérésìmesì àlàáfíà, owó, ọmọ kò ní wọ́n wa o láṣẹ Ọlọ́run. Àdúpẹ́ o, Àmọ̀rírì yín. Thank you. God bless you.